Yorùbá bọ̀, wọ́n ní ibi gbogbo la ti ń kádìyálẹ̀ o. Olóòtú ìjọba kọ̀wé fipò sílẹ̀ lẹ́yìn tí fọ́nrán ibi tí ó ti ń bá obìnrin ṣeré ìfẹ́ lu síta. Olóòtú ìjọba orílẹ̀-èdè Peru, Alberto Otarola, ni ó ti kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ lẹ́yìn tí wọ́n fi ẹ̀sùn kàn pé ó ń lo ipò rẹ̀ láti fi ṣe ìrànlọ́wọ́ fún obìnrin nìkan láti máa gbaṣẹ́ lọ́wọ́ ìjọba. Ọ̀rọ̀ yìí ló bẹ́ síta lọ́sẹ̀ tó kọjá nígbà tí iléeṣẹ́ amóhùnmáwòrán kan gbé fọ́nrán ibi tí àwọn méjèèjì ti ń sọ̀rọ̀ jáde. Otarola, ẹni ọdún 63, ní ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀ bí àwọn akọ̀ròyìn ṣe gbé síta. Ààrẹ orílẹ̀-èdè náà, Dina Boluarte, ní kí ìwádìí bẹ̀rẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà. Gẹ́gẹ́ bí ohun tí ìwé ìròyìn ṣe àfihàn rẹ̀ síta ni pé àwọn aráàlú ń gbọ́ ohùn obìnrin tó ń bá olóòtú ìjọba tẹ́lẹ̀ sọ̀rọ̀, ìyẹn Yaritza Penedo, ẹni ọdún 15. Ìwádìí fi hàn pé Penedo ti gba iṣẹ́ méjì lọ́wọ́ ìjọba tí ó jẹ́ pé olówó gọbọi ni, tí ọ̀pọ̀lọpọ̀ sì ń lọ́bì láti gba iṣẹ́ lọ́wọ́ ìjọba tí wọn ò rí gbà. Rótìmí Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán.